A beautiful day to you all out there. How are you doing today? I'm sure you're happy to see me because I'm happy to be here. I hope you're good. I am good. It's Talk to Be time. It's Talk to Be, baby. Gay, gay. Yes, it's time to learn. It's time to unlearn. It's time to have fun. It's time to enjoy ourselves. It's time to be entertained. On Talk to Be, as usual, you know how we do it. My guest will soon be here with me. Okay? Before I introduce my guest, my name is Dr. Abiola Adebayo Akinrinde. In case you have not subscribed to this channel, what is the problem? What have I done? You don't like my face or you don't like the people that I bring? What is it? Haven't you done enough? It's time to subscribe to this channel, okay? You can also follow me on Facebook as Abiola Ayomide Adebayo. My family, I'm begging you all. A lot of you have not been seeing my movies. Please help me. If you are not seeing my movies, there is no way I'll get my money back. I have a few movies on this channel for now. I have Aralamo and Owe Akala on this channel. All you need to do is just type it, search for it, or you just scroll down this page to see these movies. It takes me a lot. It takes us a lot to produce a movie. And the only way we can get this money back is by you watching. Please watch these movies, I beg you. It will mean so much to me. At least to be able to get back my money, I'll be able to produce other ones. I also have some other movies that are coming soon. I have Jogodi coming soon. I have Batch Eve coming soon. I also have Iroto Jomi coming soon. Please watch out for it. I love you. Please note that all views and opinions expressed on this show are solely that of my guest. They are not of me, neither is it of Talk to Be. All right, I'll be right back. Stay tuned.
Talk to Be, share your experience.
Thank you for staying tuned. In case you're just joining us, you're watching Talk to Be. I have my guest in the house. She's a beautiful woman with some sight issues. So don't worry, when we get to our story, you will get to know better. So join me as I welcome her. How are you doing, ma'am?
I'm fine, ma'am.
Good to have you here.
I'm happy to see you, ma.
It's my pleasure.
Same here, Thank you.
And you're so beautiful, by the way.
You're so beautiful.
Thank you. All right. So let's get to meet you. Who are you? What do you do? What was your growing up like? Let's get to know you.
Thank you very much.
You're welcome.
My name is Bankole Rashidat. I am a teacher.
Okay.
And I'm also a businesswoman.
Okay.
Like I sell foodstuffs and some other things like that.
Okay. Okay. What was growing up like for you?
Well, my growing up was so, should I say hectic or bad?
Wow.
But thank God for life. I was born and brought up in Kaduna State.
Okay.
So I was born into a family of 11.
Wow.
My daddy married four wives.
Wow.
Okay, let me say three.
Three.
Yes, my mom happens to be the second wife.
Okay.
Why I'm the firstborn of my mom.
Okay.
And my mom had just two children. I and my younger brother.
Okay.
So, you know, we were staying in Kaduna for long. And okay, I lost my mom when I was 8 years old.
Wow.
Because then it was, I can't even recognize her face very well then. But now, I think I can recognize her well now. Because at times I do feel her presence and see her like that. So when we were in Kaduna State, you know, we were living happily with my daddy, my elder ones, and my siblings. But later, you know, this Sharia fight that happens then.
Okay.
So it took a life of many people, and later my dad now said, okay, because we were a native of Abeokuta, Ogun State.
Ogun State.
Yes.
So my dad now said, okay, we should move down to Abeokuta. Though I have my other ones then, but you know, they were all grown up, and let me say some of them working, like my elder sister, she works in bank then.
Okay.
So while some of my elder ones stays in Abuja. So my dad now said, okay, Rashida, you that you are the eldest now, you go to Abeokuta with your younger ones and my stepmom. So we were staying in Abeokuta then. So you know, a life where you don't have a mother, you know, it will be very terrible because the brought up, it won't be as if it should be your mom.
Mom.
So my stepmom, she tried, but you know, we do fight. We do any small mistakes, you know, she talks to me, she blasts me and my younger one. She talks, in fact, but you know, I believe it's my destiny. So at a point when we were together, at a point she maltreated her and my younger brother to some length that every day I cried. I do cry. Because then I don't have a phone to communicate to my dad that, ah, Daddy, this is what is happening. But my daddy elder ones, they are there in Abeokuta also. But I do go there to tell them that this is what my stepmom is doing. Not that she hates me. I can't say she disliked me. You know, but you know, being a child then, a máa ṣe mí bíi pé, sorry, permit me to.
No, it's Okay.
So a máa ṣe mí bíi pé, ah, this woman really hates me. You understand? But ìgbà yẹn ṣá, everything was going on smoothly and at times bad, ṣá. So we do fight, we have quarrels and so on. So at a point, torí pé mo ti máa ń fẹjọ́ stepmom mi sùn jù, pé ah, she did this, she did this, she did that. Àwọn ẹ̀gbọ́n daddy mi now said, okay, maybe you should leave her place. Okay, there was a day we had a fight. That fight was so hot that she nearly beat me to death. So I now make up my mind. I went to my daddy's elder sister's place, Alaja. So she's the one that said, okay, maybe you should come and stay with me. So I left my younger brother there with her. Because at a point when I was staying with her, she would not give us food. If my dad sent maybe monthly allowance to her, you know, she would say, okay, torí pé o ti ṣẹ̀ mí, mo dẹ̀ fẹ́ kó gbọ́, mi ní fún ẹ lóúnjẹ. She won't give her and my younger brother food. So I'll be the one to go out and hustle, looking for money for food and so on. So I attended Premier Grammar School, Abeokuta. So when I finished my SS3, I didn't make my results due to some reasons, sha. So later I now changed my mind. What did I want to do? Maybe I should go and look for a job. So I start like a sales girl. I was working with one old woman like that as a sales girl. I wash her clothes, wash her things, everything. I'll go home. And then the woman was old and the husband also was old. So I'll go to their house, take care of the daddy, come to shop, take care of the grandma also. So at a point, I now see that the woman, normal every day, she do cook. She normally make one food like this, like eba and gure. So she used this tablespoon, this teaspoon, to pack the eba, as in to, how will I say it, to pick the eba. And the soup is somehow Watery.
Watery.
They normally call it komi gunpa.
Pami.
So Pami gunpa gure.
How do you call it?
Yes. So she normally pack it into cooler. I don't know where she do take it to. But one day I now ask her that, "Grandma, nǹkan tẹ́ máa ń ṣe yìí, ẹ jọ̀ọ́, níbo ni ẹ máa ń gbé lọ?" Wọ́n ní okay, ṣo fẹ́ mọ̀? Mo ní yes, as in being the sales girl, èmi ni màá sè. So mi mọ ibi tẹ́ ẹ̀ ń pack ẹ lọ. She said, okay, tó bá fẹ́ mọ̀, wàá mọ̀ lọ́jọ́ kan. So we were going like that, like that. So bó ṣe dọ́jọ́ kan, mo kàn lọ sí shop ni. Grandma ní, ah, okay, wàá lọ sílé lọ gbé cooler wá fún mi. So I went home and bring down the cooler. She packed the food. She now said, okay, wàá lọ sí, there's one police station at Abeokuta. I forgot the name. One very popular station like this, police station ni. Wọ́n ní, okay, wàá gbé lọ síbẹ̀. Tó bá ti débẹ̀, sọ pé láti ọ̀dọ̀ Alájà, pé kàn gbé fún wọn. They will collect it from you. But ẹ mọ̀, èmi ò mọ̀.
So I went there that day. Mo dé bẹ́ẹ̀, mo ṣáà wò pé, "Ah, ẹ káàsán o, Alhaja ní kí n gbé cooler fún yín." She now said, "Okay, open it." Àwọn tí mo bá níbẹ̀, should I say àwọn ọlọ́pàá ṣá, they said, "Okay, open it. Wà á dẹ̀ jẹ nínú ẹ̀." Mo ní, "Hey, kí ni mo fẹ́ jẹ? Kí ni mo mọ̀ tó wà níbẹ̀?" Wọ́n ní mo máa jẹ because tí n bá dẹ̀ jẹ tán, mo máa serve gbogbo àwọn prisoners yẹn. I was like, "Hey, báwo mo ṣe fẹ́ ṣe?" Wọ́n ṣáà ní okay. Mo ṣáà, okay, mo ṣáà taste ẹ̀. So later mo wọlé, mo ṣáà bẹ̀rẹ̀ sí máa serve àwọn prisoners yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. So mo ṣe débì kan tí mo fẹ́ serve man yẹn báyìí, man yẹn kàn grab mi ni. Like, ah, èní ṣá mi ní fi ẹ́ sílẹ̀, kíní kan. Ah, he wanted to rape me. But I shout. So all of Ọlọ́run ṣáà ṣeun ṣá. The police came to my rescue and so since then mo wá wò pé, ah, so nǹkan tí mummy yìí ń ṣe lélẹ̀ pé mi ní ṣe mọ́. And I went back to her shop. Kí ló ṣẹlẹ̀? She said òun wà lára àwọn tí ìjọba appoint pé káwọn máa serve àwọn prisoners. Okay, mi lè ṣiṣẹ́ ilé. So I went back home. So later mo ṣáà rí pé life bí mo ṣe ń gbé pẹ̀lú stepmom mi kò rọ́gbà rárá. Okay, so my mom, not my mom, like ẹ̀gbọ́n daddy mi ṣá, I do call her my mommy, mami. She now said, "Okay, you come to and stay with me." So I was staying with her with her granddaughter. We were staying there together. So well, everything was fine, but kò dàbí, màá ṣe bí ìyá ò dàbí ìyá. Everything was so bad. Ìgbà tó yá tí mo rí pé, ah, kò tí ì dàbí bí mo ṣe fẹ́ náà. So Alhaja yẹn wá sọ pé okay, Alhaja tọ́jú mi gan o. She's a very good mother. She showed me love, showed me everything. But àwọn ọmọ wọn, ṣe mọ̀, wọ́n wà níbi Abẹ́òkúta náà wà. But mo ṣáà, okay. Ìgbà tó yá, Alhaja now said, "Ṣé wàá lọ gbé lọ́dọ̀ àkọ́bí mi?" I went to her, her name is Alhaja Adesina. I went to her place. I stayed with, she had an home accident then. Okay, she slumped on the tiles like that. So she had this leg, how will I call it? Leg injury, sha, a little one. So she needs someone to stay with her. I went there and stayed with her. Mo ṣáà ń tọ́jú wọn, mo ṣe everything. So ìgbà tí mò ń gbé lọ́dọ̀ tiwọn náà, mo wò pé kò ṣe irú ayé tí mo tún fẹ́ gbé lélẹ̀. Kò ṣe pé wọ́n maltreat me.
Ẹ kí lẹ̀ ń wá gangan tẹ́ẹ̀rì?
Ẹ ṣé. Mi ò rí ìfẹ́, ìfẹ́ tí ó yẹ kí ìyá ní sọ́mọ.
ní
Ṣé mọ̀ pé at a point èèyàn máa rò pé, okay, mommy, I want to confide in my mom. Pé okay, for example, mi tètè rí period mi. Mo ti over 18 kí n tó rí period. So mo ò rẹ́ni tí mo lè sọ fún. So kó ṣe pé like that Alhaja tí mo pè ní màámi, wọ́n ti dàgbà. I can't talk to her. But ìgbà tí mo gbé dé ọ̀dọ̀ Alhaja, that is her first daughter, táwọn fìfẹ́ hàn sí mi, mo wá padà sit wọn down pé, ah, mo máa ti wọ stage báyìí báyìí báyìí, mi máa rí period mi. Wọ́n ní okay. I'm being a nurse, she was a matron then. Wọ́n ní má worry, màá fún ẹ láwọn oògùn kan, kíní kan. So like that. Ìgbà tó yá, mo ṣáà wá try. Ìgbà tí mo rí pé mi mú WAEC mi, mo ṣáà padà lọ ṣe NECO. Ọlọ́run ṣeun, mo ṣáà mọ̀. So mo wá rí admission sí SPED ní Ọ̀yọ́. So mo ṣáà lọ síbẹ̀ Ọ̀yọ́, mo ṣáà ti ṣe NCE mi. So I studied French, French SLD.
Oh, okay.
Because tó bá ṣe French ní SPED, o gbọ́dọ̀ ní special, it's an handicap school, let me put it that way, it's a special school. So we have many disabilities there. We have MR and so on. So I studied French and SLD. So ibẹ̀ ni mo ṣáà wà like 200, 300 level mi when I met my husband. My husband was working in Access Bank then, Intercontinental, now Access.
No, yeah.
So we met and everything was fine. Ìgbà tá a kọ́kọ́ pàdé, ọkọ mi, ah, he was a very good husband. Ó ṣáà tọ́jú mi, ṣe mọ̀, mo ní láti sọ life story mi fún wọn, gbogbo nǹkan tí ojú mi ti rí, tí stepmom ti fojú mi rí. So ó ṣáà gbà mí, àwọn ẹbí ẹ̀ náà gbà mí, wọ́n fìfẹ́ hàn sí mi. But ìgbà tó tó stage kan, bóyá after 4 years of my marriage, everything turned. Okay, ìgbà tí ó fẹ́ mi, ó ṣí shop fún mi.
Okay.
I was selling foodstuff. Tí shop mi ti ẹ̀ kún dáadáa, I was selling rice and beans, àwọn ọjà bẹ́yẹn bẹ́yẹn. So all of a sudden, ọjọ́ kan, àwọn olè ṣáà já shop, wọ́n kó gbogbo ọjà lọ. So kò sí capital láti fi bẹ̀rẹ̀ again. And èmi dẹ̀ jẹ́ obìnrin kan tó jẹ́ pé mi kì í wo ọwọ́ ọkùnrin kí n tó jẹ. Mi mọ bí wọ́n ṣe máa ń sọ pé, "Ẹ fún mi, mo fẹ́ ra nǹkan báyìí, fún mi, mo fẹ́ ra nǹkan báyìí." So mo ṣáà, okay.
And ìgbà tí mo dẹ̀ ní shop yẹn náà, mo ń teach, but part time ni mo ń ṣe. Mo ṣáà ń teach bẹ́ẹ̀ yẹn mo ṣe. So ìgbà tó yá tí mo rí pé kò sí capital mọ́, mo ṣáà face teaching mi. So ìgbà yẹn mo ń teach ní four different schools as part-time teacher. So mo ń kọ́ French and IRS. So mo ṣáà bẹ̀rẹ̀ sí máa ṣe bẹ́ẹ̀. But after 4 years, bí gbogbo nǹkan ṣe turn down nìyẹn. Like, àgbọ́yé kò sí láàrin mi àtọkọ mi mọ́. Ìjà ni, ìjà all the time. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ni pé, kó tó di pé ẹ mọ̀ pé bank tó bá ń ṣiṣẹ́ níbẹ̀, tó bá ti lò ẹ́ for some time, tó bá yá, wọ́n máa dá ẹni yẹn sílẹ̀ pé okay, a ti lò yín tán, ẹ máa lọ without any gratitude. That is as contract staff.
Okay,
because he was working as contract staff then.
He was not a permanent
No, he was not a permanent staff. So wọ́n ṣáà ṣe dá dúró nìyẹn. Mo ní okay, ayé ò tán síbẹ̀, we continue our life. So mo ṣáà bẹ̀rẹ̀ sí máa teach, struggling from one place to another. Kò síṣẹ́ tí mi lè ṣe. Ẹ rántí pé mo ní àwọn olè ti já shop. So mo ṣáà bẹ̀rẹ̀ sí máa, tí n bá rí eléyìí, máa tà. Ìgbà tó yá, àwọn ọ̀rẹ́ mi kan máa ní kán send ọjà sí mi, bóyá òkìrìkà, màá gbà, màá tà. Mo ṣáà ṣe gbogbo wàhálà yẹn. So mo ń nurse third born mi lọ́wọ́. Ó wà ní, should I say, 2 months. Mo ṣáà discover pé nǹkan kan, ṣé kí n sọ pé nǹkan kan gún mi ní mi tí ẹ mọ̀. Mo ṣáà rí pé this right ọyàn mi ó kàn wú díẹ̀. So that day I was feeling pain. Mo ní, "Ah, mo máa ń feel pain níbi ọyàn mi." Wọ́n ní kí ló fà á? Mo ní I don't know. Wọ́n ṣáà treat mi, wọ́n ṣáà okay, gba òògùn kó lò ó. Throughout that day mi lè sùn. Ìgbà tí ilẹ̀ máa fi mọ́, ó ti tóbi gan. Ó ti tóbi gan tó jẹ́ pé mi ò tiẹ̀ lè gbé. Okay, mo ṣáà ń ronú, mo ṣáà ń rọ́jú pé bye bye. Okay, wọ́n ṣe gbé mi lọ sí general hospital kan nìyẹn. Wọ́n ṣáà ní Ìbàdàn níbẹ̀. Wọ́n ṣáà test ẹ̀. So doctor yẹn wá ní, ah, pé breast lump ni. Àfi káwọn operate ẹ̀ kó tó di cancer.
Ló wá sáré wú bẹ́ẹ̀.
Oh, I'm telling you, kò fún mi ní any notification, kò dùn mí, kò ṣe anything, ó kàn ṣáà wú wá tó tóbi gan. So a ṣáà ní okay, wọ́n ṣáà operate ẹ̀, wọ́n yọ lumps yẹn jáde, tèmi fúnra ra mi náà rí. So ìgbà tó tún wá pẹ́ díẹ̀ tí mo tún ṣáà ń back to ìgbà tí kò síṣẹ́ lọ́wọ́ ọkọ mi mọ́, tí mo ṣáà hustle káàkiri, mo ń teach at the same time, màá tún máa gbé ọjà káàkiri káàkiri from one hospital to another one. Mo ṣáà ń gbé ọjà kiri. Mo ṣáà ṣe discover lọ́jọ́ kan nìyẹn pé mi ní lè mí dáadáa. Tó jẹ́ pé orí mi á ṣáà máa fọ́ mi fọ́ mi. Ah, kí ló ṣẹlẹ̀? Mo wá lọ sí hospital. Doctor ní, "Ah, madam, ẹ ti ní BP. Pé BP yín ti pọ̀ gan. Kí lẹ̀ ń rò?" Mo ní mi ò ronú, but bóyá torí stress. Mo ní okay. Wọ́n ṣáà place mi lórí BP drugs. Mo ṣáà bẹ̀rẹ̀ sí máa lò ó. Mò ń lò ó. Mi, although wọ́n sọ fún mi nígbà yẹn pé ìwọ̀nba ní kẹ́ jẹ́ kí wàhálà yín mọ̀. Èmi dẹ̀ níyì, I have four children. Pẹ̀lú ọkọ mi tí ò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀. Òun náà ti gbìyànjú gbìyànjú láti wá iṣẹ́, kò sí. Kí ni mo wá fẹ́ ṣe? Mi ṣáà ní káwọ́ gbéra. Mo ṣáà bẹ̀rẹ̀ sí máa hustle iṣẹ́. Mo ṣáà hustle káàkiri ṣá. So bó tún ṣe di ọjọ́ kan nìyẹn. Mo kàn, ọjọ́ yẹn bọ́ sí ọjọ́ ọdún ìtúnu àwẹ̀. So mo kàn jókòó sí parlour báyìí, èmi àtọkọ mi. Mo wá feel pain lẹ́yìn mi pé ẹ̀yìn ń ro mí, this right side, like this cord ẹ̀yìn yẹn. Ó ṣáà ro mí gan. Ah, ah, kí ló ṣẹlẹ̀? Mi lè jókòó, mi lè sùn. Mo ṣáà ń sunkún. Ah, ah. Ọkọ mi ní kí lélẹ̀. Okay, a ṣáà lọ sí hospital the next day. So I have one doctor like that, Dr. Adebayo also. Sorry. So àwọn náà wá ní okay, ká máa lọ sí general hospital, ká lọ ya abdominal scan. Bá ṣáà ṣe lọ ya abdominal scan, ibẹ̀ náà tún ti wá discover pé I have cyst in my kidney. Ah, kí ló tún mú cyst wá? Kò sí family mi kankan tó ní kidney issue rí. Even BP, though my daddy mi ní BP, but torí wọ́n ti dàgbà. My daddy is 86 now, ṣé mọ̀? So kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Doctor yẹn ṣáà ní pé torí BP tí mo ti ní tẹ́lẹ̀ tí mi ò take care dáadáa, bóyá torí stress also ló fa ti kidney yẹn. Okay, kí ni mo lè ṣe? Okay, ìgbà yẹn wọ́n ṣáà admit mi sí UCH pé kí n máa lo àwọn, okay, wọ́n lo àwọn òògùn kan fún mi. In fact, tramadol gan wà nínú òògùn tán lò fún mi. Wọ́n ṣáà lo gbogbo ẹ̀ pé antibiotics drugs ni ó máa lọ. Ọkọ mi ṣáà dúró tì mí, mo lo òògùn yẹn, everything ṣá. Later, kò ṣe pé omi yẹn gbẹ. Cyst yẹn gan ṣì wà níbẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n pain yẹn ti reduce as at then. So wọ́n ṣáà tún sọ fún mi kí n má jẹ apple.
àti banana kí n má máa jẹ mọ́, kí dẹ̀ reduce stress. Mo ṣà lọ okay, mo ṣà padà sílé. Ṣé wàá rí gbogbo ìgbà tí mò ń sọ yẹn, àárín mi àtọkọ mi ò gún régé mọ́ rárá. A ti ẹ̀ gbọ́ra wa yé mọ́. In fact, mi tí ẹ lè sọ pé nǹkan báyìí ló fà á.
Ṣé torí pé kò síṣẹ́ lọ́wọ́ wọn ni?
Mo lè sọ pé bí a torí kò síṣẹ́, ṣé mọ̀ pé tí ò bá ṣiṣẹ́ lọ́wọ́ ọkùnrin, Ó máa ń kanra.
máa ń kanra.
But ṣé mọ̀, tí ọkùnrin ò bá níṣẹ́ lọ́wọ́ tó ń kanra, tó bá ní supporting wife, ó yẹ kó tiẹ̀ wò pé, ah, obìnrin yìí ó ṣà ń try. So, but ọkọ mi òun kò tiẹ̀ ní wò yẹn. Ó ṣà máa máa kanra, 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 ìjà léni, ìjà lọ́la. Kò kí ń nà mí o. But ṣé mọ̀, àwọn obìnrin a ní flexible mind gan. Ó tiẹ̀, mi mọ̀, but èmi, mi kì í pẹ́ ronú. Tí nǹkan kékeré bá dé bá, màá máa wò pé, ah, ṣe kí ló ṣẹlẹ̀? So, a ṣà ń bá life yẹn lọ bẹ́yẹn bẹ́yẹn. Meanwhile, ọkọ mi ti sọ fún mi rí pé àwọn ọmọ mi tí wọ́n bá kí, ó ní irun kan tá a máa ń kí, a máa ń pè ní ìṣáì. Irun yẹn la máa ń kí last lálẹ́. Pé tí àwọn ọmọ mi ò bá kí, wọn gbọdọ̀ jẹun. But torí pé ìjà tó ti wà láàárín mi àti ẹ̀ tẹ́lẹ̀, ọjọ́ yẹn bó ṣà ṣe dé, ó ní, "Ẹ ṣá àwọn ọmọ yìí ti jẹun, ẹ ṣán ti kírun?" Mo ní, "Okay, wọ́n ti kírun." But first born mi ọkùnrin ni. Ó ní, "Ah, daddy mi, I have prayed o." Daddy ẹ̀ wá ní, "Ah, àwọn àbúrò ẹ̀ obìnrin ni wọ́n. Níbo náà wà ìgbà tí wọ́n kírun, tí àwọn ò kírun?" Àwọn ọmọ yẹn bá ní, "Ah, daddy yẹn kí," bó ṣe fẹ́ sọ̀rọ̀, ọkọ mi bá ní òun máa nà wọ́n, ṣà lọ yọ belt. Ah, mo bá dẹ̀ dìde lọ bá wọn sá. Mi ní kí ẹ má nà wọ́n o. But ẹ bá tiẹ̀ máa nà wọ́n, èyí ẹ̀gbọ́n yìí gangan ni kí ẹ nà. Torí mo sọ fún pé àsìkò ò tí tó kó tó kírun. Ọkọ mi wá ní, "Ah, irú nonsense wo nìyẹn? Ó tiẹ̀ ti grow wings. Ó máa máa, tóun bá ti sọ̀rọ̀, ó máa máa sọ̀rọ̀." Bó ṣe gbá mi létí nìyẹn. Ah, kí ni a gbé kí la jù? Èmi náà wá ti make up mind mi pé màá gbá ti tèmi padà lọ́jọ́ yẹn. Yes. Ṣé rí nǹkan tó fà á ni pé, ṣé mọ̀ pé mo sọ pé before then, mo ti wà frustrated. Ó pọ̀ gan. Ṣé kí n sọ pé family issue? Ó ti ẹ̀ pọ̀ láàárín mi àti ẹ̀. Ìjà, ẹ mọ̀, ìjà ìrònú. Ó ní time kan tó jẹ́ pé mo sunkún títí tó jẹ́ pé gbogbo irun mi mo gé. Pé why? Mo ti, kí n tó marry, èmi mo mọ̀ nǹkan tó jù mí rí nínú ìyà. Mo tún wò pé okay, mo ti marry tán tó yẹ kí ìrònú àti ìyà mi kó tún dínkù. Ọkùnrin tún wá hard mọ́. Ó dẹ̀ mọ health issue mi. So ọjọ́ yẹn mo wá ní, "Ah, ẹ gbá mi létí. Kí ni mo sọ tó fi le tó bẹ́ẹ̀?" Mo ṣe dìde nìyẹn pé I want to slap him back. So ọjọ́ yẹn mo ṣà ṣe bí ọwọ́ nìyẹn, ọwọ́ mi ṣà bá láyà. Ó ní, "Ah, ó ti grow wings. Ó tiẹ̀ ti lọ́rẹ̀ẹ́. Ó dẹ̀ ní kó má lọ́rẹ̀ẹ́, kíní kan." Next thing tó fẹ́ ṣe báyìí, bóyá ó fẹ́ gbá mi létí ni o, I don't know. Èmi ṣà forí gbà pé, ah, jẹ́ kí n dodge ojú mi, bó ṣe fún mi lẹ́sẹ̀ lórí nìyẹn.
Lórí.
Lórí. It was a mistake. Kò ṣe nǹkan tó intention láti ṣe because kò nà mí rí. Ṣé mọ̀ pé tó bá jọ́kọ tó máa nà ìyàwó, a ti mọ̀ pé, ah, regular thing ni. So bó ṣe fún mi lẹ́sẹ̀ lórí, mo kàn ṣubú, mo ṣà bẹ̀rẹ̀ sí máa sunkún pé, ah, orí mi, orí mi, kíní kan. And ọjọ́ yẹn dẹ̀ ni èmi wulẹ̀ ní headache already lọ́jọ́ yẹn. So orí ṣà ń fọ́ mi. In fact, ó sú mi lọ́jọ́ yẹn tó jẹ́ pé mo fẹ́ gbẹ̀mí ara mi. Ó dùn mí gan. Mo ṣà, ó ṣe wọnú yàrá mi. In fact, mo mú letter tí mo draft tẹ́lẹ̀ fún daddy mi pé I think mo fẹ́ put an end to my life. Ó ṣà wọlé, ó gba note yẹn lọ́wọ́ mi. Ó ní kí n má bínú, kí n pẹ̀lẹ́, kò ń ṣe pé kí, ó ṣà bẹ̀ mí. Ẹ mọ̀, obìnrin náà, mo wò pé okay, kò ṣẹlẹ̀ rí lóòótọ́. Mo ṣà foríjì wọn, a tún bá life lọ. So 2 weeks after, mo wá discover pé orí yìí this side, á ṣà máa fọ́ mi gan. Mi ò lè shake orí báyìí. Mi ò lè bẹ̀rẹ̀, mi ò lè ṣe anything. Mo ṣà sọ fún wọn, wọ́n ní kí n nìṣó lọ hospital. Ìgbà tá a dé hospital, àwọn yẹn bá ní, "Ah, madam, àwọn ti ṣe sugar level, àwọn ti ṣe, though BP yín right, it was two kíní kan nígbà yẹn. But àwọn ò lè sọ pé nǹkan báyìí ló fà á. Wípé àwọn ti ṣe test kó tiẹ̀ má lọ jẹ́ migraine, but kò ń ṣe migraine." Mo wá wò pé okay, kí ló lè ṣẹlẹ̀? Ìgbà tí mo padà délé, mo ṣà discover pé màá kàn faint lọ ni. Mo lè faint for like 5 or 10 minutes tí mi ní mọ anything. Màá kàn ṣá, ìgbà tí màá bá jí, màá rí tọ́kọ máa máa pariwo, "Ìyá lágbájá, dìde now, dìde now," kíní kan. Ah, a ṣà ń bò mọ́ra. Ìgbà tó yá, tí n bá ti mu omi lásán báyìí, màá bì ni. Kò sí anything tí mo lè jẹ, màá bì. Bó ṣà ṣe pé àwọn ẹ̀gbọ́n mi ni, àwọn mother side, àwọn uncle mi, pé ah, kán máa bọ̀, nǹkan báyìí ṣẹlẹ̀ o. Ìgbà táwọn yẹn dé, And àwọn ẹ̀gbọ́n mi yẹn tó jẹ́ mother side, Christian ni gbogbo wọn. Bó ṣe dé, wọ́n ní, ah, pé kíní yìí, àwọn ò rò pé lásán ni o, pé ah, àwọn ò lè fojú lásán wo o. Wọ́n ṣà pé daddy mi, and Kaduna ni daddy mi wà. Ṣe mọ̀ pé mo sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan.
Ibẹ̀ náà bí yín sí.
Bẹ́ẹ̀ ni. So bọ́n ṣà ṣe pé daddy mi nìyẹn, bí daddy mi náà ṣà ṣe dé nìyẹn. Kí ló lé yìí? Ìgbà tí mò ń sọ yìí mà, mi ò tiẹ̀ mọ̀ bóyá ayé ni mo wà ní, bóyá ọ̀run ni. Màá ṣà máa pariwo, "Orí ń fọ́ mi o, orí ń fọ́ mi o." Ó máa dàbí tí mo bá rí bath omi kí n dà sórí. Ó máa dà pé kọ́kàn ṣáà tí ẹ̀ gé orí yẹn kúrò. Orí yẹn ṣà ń fọ́ mi gan. Mi tí ẹ̀ mọ̀ nǹkan tó ń lọ mọ́. Yet náà mo tún ṣì ń faint. Ah, daddy mi ní kí lélẹ̀, ó yá, Abẹ́òkúta yá. Bọ́n ṣà ṣe lọ gbé mọ́tò, wọ́n ṣà gbé mi lọ sábẹ́. It was 2021. Ọjọ́ tí ọkọ mi hit me, it was November 5, 2021. It was few days after tí mo lọ sí Àgídìgbo. I went to submit my CV àti CV ọkọ mi bóyá wọ́n tiẹ̀ lè bá wa ríṣẹ́. Wọ́n ní kí n padà wá, àwọn máa pè mí. So it was 2 weeks after the incident yẹn ṣẹlẹ̀. So ìgbà tí mo dé Abẹ́òkúta, wọ́n kọ́kọ́ gbé mi lọ sí àwọn nurses tó wà níbẹ̀ ní, "Ah, woman yìí ti ya wèrè o. Àwọn ò tí ẹ̀ get nǹkan tó ti ẹ̀ ń sọ mọ́, kò tí ẹ̀ ṣe kíní." Mo ní mi ò ya wèrè, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Orí ń fọ́ mi, orí yẹn ń fọ́ mi, mi tí ẹ̀ get. Wọ́n ṣà ní rárá, kíní kan. Okay. Wọ́n ṣà gbé mi lọ sí one psychiatric home. Ìgbà tá a dé ibẹ̀, àwọn tí yẹn tí ọkọ fún mi lábẹ́rẹ́. Wọ́n ní, mo ní mi ní gba abẹ́rẹ́ lè torí mi ò ya wèrè. Mi ṣá gbà kan fún mi lábẹ́rẹ́. At a point, àwọn doctor yẹn tún chain ẹsẹ̀ mi mọ́ bed. Wọ́n ní, "This woman is running mad." Kíní, mo ní, "I'm not mad. I said I'm having headache. Orí ń fọ́ mi gidi gan pé kán gé orí yẹn kúrò."
Ẹ bọ̀, kí ló dé tó ṣe jẹ́ pé psychiatric ni wọ́n gbé yín lọ?
You know, that's their belief. Bóyá bí mo ṣe ń ṣe nígbà yẹn ni pé, ah, àbí ó ya wèrè ni. Because ẹ mọ̀, wọn ò rí sign nǹkan tó ń ṣe mí gangan physically. Pé, ah, àbí ó ya wèrè ni. So daddy mi ṣà ní, ó mọ àwọn ò ya wèrè, ó mọ nǹkan tó ń sọ. Ìgbà tó yá, daddy mi ní okay, àwọn máa gbé kúrò lọ hospital yẹn. Wọ́n ṣà gbé mi padà sílé. So bó ṣe dọjọ́ kan ni ẹ̀gbọ́n daddy mi kan wá ní, "Ẹ jẹ́ ká mú ọmọ yìí lọ sí FMC." A ṣà dé FMC. Ìgbà tá a dé bẹ́ẹ̀, wọ́n ṣà test mi, wọ́n ṣe. My doctor then was Dr. Tiamiyu. So Dr. Tiamiyu wá ní, ah, àwọn ti check woman yìí. Àwọn rí i pé physically kò sí nǹkan tó ṣe, but mentally she's not okay. Kò ya wèrè o, but àwọn mọ̀ pé mentally she's not okay. So doctor yẹn wá ní okay pé kí n lọ ya MRI scan. So a ṣà lọ sí Gbóbì. So ìgbà tí mo ṣà lọ ya, tí mo lọ sí MRI, tí mo lọ ya MRI ní Gbóbì, Náà wá discover pé mo ti ní subdural hematomas, pé ẹ̀jẹ̀ ń gush out nínú brain mi, nínú, like, nínú.
Gbóbì.
So Internal bleeding, something like that.
Like internal bleeding.
So ìgbà tí mo ṣà, yes, in my brain. So ìgbà tí mo padà sí FMC, doctor yẹn ní, ah, pé, but madam, okay, doctor yẹn wá ní, ó wá fi finger ẹ̀ hàn mí pé, "How many finger is this?" Mo ní four. Ó ṣà ń wò bóyá mo lè identify nǹkan. Ó tún mú colours jáde, mo tún lè identify. Wọ́n wá ní, "Madam, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí ọ̀nà méjì àfi ká ṣe burr hole surgery fún yín." My dad was there. Ṣé rí gbogbo ìgbà tí mò ń sọ yẹn? Okay, ọkọ mi tẹ̀lé mi dé Abẹ́òkúta. Ó wá sí Abẹ́òkúta àti òun àti daddy wọn. Wọ́n wá wò mí. But at a point, wọn ò wá mọ́. Ó wá kù èmi àti daddy mi. So gbogbo ìgbà yẹn, tán ṣà sọ pé burr hole surgery làwọn máa ṣe. Daddy mi ní, "Ah, báwo la ṣe fẹ́ ṣe?" Wọ́n ní kò sí ọ̀nà àbáyọ àfi káwọn ṣe burr hole surgery láti fi drain ẹ̀jẹ̀ yẹn jáde. Wípé and kíní yẹn dẹ̀ ní ó ní time tó máa last lórí, pé just 2 weeks. Tó bá ti exceed 2 weeks, is either kẹ́ni yẹn kú or kó run mental. So daddy mi ṣáà ní, ah, okay, kán fáwọn ní time pé ká fi run around fún owó surgery yẹn. Ìgbà tá a ṣáà délé, I called my husband, ọkọ mi ní okay, àwọn ti gbọ́, àwọn máa wá nǹkan ṣe sí. Daddy mi ṣáà bẹ̀rẹ̀ sí máa run around, bẹ̀rẹ̀ sí máa pe ẹbí, pe ará, everybody ṣáà ń dáwó. Bọ́n ṣáà ṣe ń dáwó nìyẹn. Mo wá sọ fún daddy mi pé mi ò ní ṣe surgery yìí because doctor yẹn jẹ́ kó yé mi pé 50-50 ni. Pé tí àwọn bá ṣe surgery yẹn, nínú kí after that surgery, mi ní dá anybody mọ̀ mọ́. Even àwọn ọmọ tí mo bí, mi ní dá wọn mọ̀ mọ́. Like, màá lose memory mi. Wípé or tí àwọn bá dẹ̀ ṣe, bóyá kí tí n bá dẹ̀ wà bẹ́yẹn, tí mi bá dá yàn mọ̀ mọ́, ó dẹ̀ máa take long time kí ó tó ṣe padà. Àwọn ò dẹ̀ lè sọ pé ìgbà báyìí. And tí mi bá dẹ̀ ṣe, ó lè lead sí ikú.
Mo wá wò pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe ra mi? Daddy mi ṣà ń ṣe. So ìgbà yẹn nínú ilé tí n bá ṣe anything, daddy máa máa wò pé, ah, ṣé kò ṣe pé nǹkan tí ń ṣọmọ yìí báyìí? Ṣé kò ṣe? At a point ma, mi ò lè rìn mọ́. Mi ò lè rìn because time tán fún mi kí n ṣe kíní ẹ̀, kò ṣe pé ó ti pẹ́ jù náà, but torí pé a tètè discover nǹkan tó, yes, a tètè discover nǹkan tó ń ṣẹlẹ̀. So mi ò lè rìn mọ́. Màá máa rákò nínú ilé tí n bá fẹ́ lọ tọ̀, mo fẹ́ lọ ṣe anything, daddy mi ló máa gbé mi. Time tí mo ń sọ yẹn, daddy mi ló máa gbé mi wọnú bedroom. Mo ṣe tóbi tó yìí. Daddy mi ló máa gbé mi wọnú bedroom, wọ́n máa wẹ̀ fún mi. Mo ti ní chair kan nínú bedroom daddy mi tó máa gbé mi sí. Ìgbà tó yá,
It's okay.
Ah,
It's okay.
ìgbà tó yá, ah, daddy mi, my dad is a very loving father. Abiyamọ ni bàbá mi. Daddy mi máa ní, "Ah, Tèmídùn, má, ò lè sùn sínú yàrá ẹ̀, máa bọ̀ nínú yàrá mi." Wọ́n máa bá mi gbé bed. Tí n bá fẹ́ kírun, orí ìjókòó ni màá ti kírun. Tí n bá wá fẹ́ dìde, màá pe step brother mi, ọmọ step mom mi yẹn, òun ló máa gbé mi, ó máa fọwọ́ sábíà báyìí. Daddy mi bó ṣe dàgbà tó, àwọn náà máa fọwọ́ kejì, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá fi lift me up láti gbé mi lọ sórí bed. Tí n bá lọ fún medical check-up, a ti ní onímọ́rúwá ta charter tó jẹ́ pé òun ló máa wá gbé wa nílé. Àwọn yẹn tí ẹ̀ ń gbowó iyebíye lọ́wọ́ wa ni. Wọ́n máa gbé wa lọ sí hospital, wọ́n máa ṣe. Ìgbà yẹn náà, doctor wa ní okay kí n lọ visit àwọn physio, pé kí n máa lọ fún physiotherapist pé díẹ̀ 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 díẹ̀. Mo tún lọ náà, yet bákan náà náà ni. So daddy mi wá ní a máa ṣe, ìgbà yẹn a dẹ̀ tí rí owó surgery pé a ti rí.
Èló lẹ̀ ń wá fún surgery?
Then I think it was over a million, very close to three or so, 3 million. So a ṣà ń wá owó yẹn. Mo wá sọ fún daddy mi pé èmi nígbàgbọ́ nínú Ọlọ́run pé kò sí nǹkan tí Ọlọ́run ṣe tì. Mi ní ṣe surgery yẹn o, but mo ṣà bẹ̀rẹ̀ sí máa pray pé okay, owó ò tí pé. Àwọn doctor dẹ̀ sọ fún mi pé 2 weeks péré ni mo ní. Mi ì dẹ̀ ṣetán láti kú. So kò sí nǹkan tí mo fẹ́ ṣe ju pé kí n máa ṣàdúrà lọ. Mo ṣà máa máa jí lóru, àtàárọ̀, àtọ̀sán, èmi àti daddy mi, àdúrà ni, àdúrà ni. So bó ṣe dọjọ́ kan ṣá, a ṣà ti rí like half of the payment. Daddy mi bá ní, "Okay, jẹ́ ká lọ sí hospital ká lọ." Mo wá pe doctor yẹn. Doctor yẹn ní okay ká máa bọ̀. That was on Friday. Mo ṣà ti make up mind pé daddy, ẹ nìṣó lọ hospital. Ìgbà tá a dé bẹ̀, àti ẹ̀ tí, okay, wọ́n tiẹ̀ tí attend sí everybody. Wọ́n ní okay. Bí doctor kan ṣe wọlé ni, ó ní, "Do we have any surgery tonight?" Doctor yẹn ní, àwọn nurses yẹn ní yes, pé this Mrs. Bankole. Doctor yẹn wá wò mí títí tí ó ní, "Ah, kí ló ṣe madam yìí?" Nurse yẹn wá ń bi wọ́n pé, ah, wọ́n fẹ́ ṣe burr hole surgery fún wọn ni. Doctor yẹn wá ní, "Burr hole surgery. Madam, what is your name?" Mo dárúkọ mi. Ó ní, "Kí lẹ fẹ́ ṣe lálẹ́ yìí?" Ah, mo ní wọ́n ní wọ́n fẹ́ ṣe surgery fún mi. Ó ní, "Are you sure?" Mo ní yes. Wọ́n ní scan result mi dà. Mo ṣáà mú, mo fi hàn wọ́n. Gbogbo àwọn test result, everything. Man yẹn wò. Man yẹn wá ní okay kí n má worry. Alẹ́ yìí náà náà máa ṣe. But ẹ̀rù ń bà mí, mi ì tí ẹ̀ get ara mi. Mo wá ní okay, ẹ jọ̀ọ́ sir, mi ní wọ́n ní ṣe lálẹ́, but ṣé ẹ tiẹ̀ lè fún mi ní grace láti kírun? Because mo wò pé ó ṣe é ṣe kọ́ta mi kú lọ́jọ́ yẹn. Mo ṣáà dìde, wọ́n fún mi pure water. Mo bọ́ síbí kan, mo ṣáà ṣe ablution, mo ṣáà kírun. Mo ṣe kírun tán, mo padà síbẹ̀, mo ní, "I'm ready." Wọ́n ní, "Ah, ready just like that?" Mo ní, "Yes, I'm ready." Wọ́n ṣáà ní okay. Wọ́n ṣe ní kí wọ́n wọṣọ fún mi nìyẹn. Wọ́n, aṣọ blue tó máa ń wọ̀ fún operation. Ẹ̀hẹn. So mo ṣáà wọ̀. Bí nurses yẹn, bí doctor yẹn tún ṣe padà wá nìyẹn. Ó ní, "Wait, wait, nurse." Nurse yẹn tiẹ̀ ti fẹ́ fún mi ní injection. I don't know bóyá injection tí màá fi sùn ní mi tí ẹ mọ̀. Doctor yẹn ṣe wọlé, ó ní kán dúró, kán dúró, pé kán mú MRI scan mi yẹn wá again. Wọ́n ṣáà tún, wọ́n tún fi hàn wọ́n. Doctor yẹn wá ní kán ní sùúrù pé òun ń bọ̀, ó ṣáà lọ. Ó lọ gbé kíní, kíní yẹn dàbí bí catalog báyìí. Ó ní kí n máa identify àwọn colours àti àwọn nǹkan kan tí n bá rí níbẹ̀. Mo ṣáà identify ẹ̀. Doctor yẹn wá ní kán má ì tí ṣe. Wípé kán gbà mí láàyè kí n lọ ya CT scan again. Ah, mo ní ìwọ Ọlọ́run. Nínú owó tí ò tí pé yìí náà. Mo ní okay. Mo ṣáà pe àwọn Afri Global l'Ékòó. Mo fẹ́ ya CT scan. Wọ́n ní okay, àwọn máa send ambulance àwọn. Wọ́n ṣáà send ẹ̀. Wọ́n gbé mi, wọ́n sáré wá gbé mi. A lọ yà. That was the next day. A lọ yà. Ìgbà tá yà tán, mo mú result wá. Doctor yẹn tún wò. Doctor yẹn tún ní kán tún gbé mi padà kí n tún lọ ya CT angiography scan. Gbogbo scan yẹn, ó ní disc. Even the MRI scan, I have the disc, I have the this thing. So wọ́n ṣáà tún gbé mi lọ, wọ́n tún yà, mo tún padà síbẹ̀. So ibi tí wọ́n ṣáà ti wá ń yẹ̀ wò, doctor yẹn wá ní, "Ah, madam," pé Ah, ṣé Alhaji ni daddy yín ni? Mo ní, "Ah, wọ́n ń ṣàfà, wọ́n tí dà Alhaji, àwọn náà náà jókòó yìí." Ó ní, "Okay, ṣé Ọlọ́run kan náà la jọ ń sìn?" Mo ní, "Bẹ́ẹ̀ ni." Ah, doctor yẹn ní okay, àwọn kan ní káwọn sọ fún mi pé congratulations ni. Mo ní, "Ah, congratulations for what, sir?" Wọ́n ní immune system mi ti drain ẹ̀jẹ̀ yẹn up. I was just so surprised. Mo ní immune system drain ẹ̀jẹ̀. So doctor yẹn wá ní, "But ẹ má bínú, nínú ìwé, kí lórúkọ file yín?" Yes, pé nínú file mi, àwọn rí pé mo ní cyst in my kidney. Àwọn tún rí pé mo wà diabetic. Àwọn dẹ̀ rí pé mo ti ṣe breast surgery rí. Wípé báwo ni immune system mi ṣe strong to the extent of pẹ̀lú nǹkan tó ti là kọjá yìí, tó ṣe strong láti lè drain ẹ̀jẹ̀. In fact, ṣé bọ́n ṣe sọ fún mi mà, mi ò tiẹ̀ mọ ibi tí ariwo yẹn ti wá. And there was one patient beside me, bàbá yẹn, ó dà pọ́n ló ń slump nínú bedroom. So bàbá yẹn ń gba, mi tẹ̀ mọ́, not oxygen. Wọ́n ṣáà tó gbogbo ẹ̀ sí bàbá yẹn lára lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Tí mo ṣáà ṣe pariwo, tí mo yin Ọlọ́run lógo ní ariwo yẹn, bàbá yẹn kàn sín jásáyé ni. Doctor yẹn wá ní, "Ah, ẹ ní sùúrù." Wọ́n ṣáà fi mí sílẹ̀, wọ́n kọ́kọ́ lọ attend sí bàbá yẹn. And kí doctor yẹn tó dá mi lóhùn gan, wọ́n kọ́ invite Doctor A, Doctor B, wọ́n ṣáà pé gbogbo àwọn doctor yẹn pé kí wọ́n wá máa wo Result yẹn, pé because the doctors were so, wọ́n were surprised pé àwọn ò rò pé àwọn treat irú nǹkan báyìí rí, because next thing táwọn bá ti discover nǹkan bẹ́ẹ̀ yẹn, àfi káwọn ṣáà ṣe surgery, pé kẹ́ni yẹn má bàa kú, kó má bàa affect ẹni yẹn.
result.
So the doctor was so surprised. Everybody kan, in fact, daddy mi kàn yí ńlẹ̀ ni pé, "Ah, Ọlọ́run ó ṣé o." Èmi náà ṣáà ń dúpẹ́. So bá ṣáà ṣe padà sílé nìyẹn tí a ṣe surgery mọ́. Ìgbà yẹn náà mi tí lè rìn. Mo ṣáà tún wá fún, kí lorúkọ ẹ̀? Physio. Mo wá síbẹ̀. So bó ṣe wá di after a week tí wọ́n ti announce mi pé a ṣe surgery mọ́, mo wá, èmi àti daddy mi kan wà ní parlour ni, mo wá rí pé mo ò rí nǹkan kan mọ́ rárá. As in kíní yẹn kàn, ó kàn blank, ó kàn dúdú wá all of a sudden. Mo wá ní, "Ah, daddy, ẹ tanná." Daddy ní àwọn ti tanná now. Kí ló ṣẹlẹ̀? Mo ní mi ò rí nǹkan kan. Daddy mi, "O ò rí nǹkan kan báwo? Kí ló tún ṣẹlẹ̀?" Wọ́n ṣáà ṣe gbé mi lọ sí hospital nìyẹn. Ìgbà tá a dé hospital, mo bá tún bẹ̀rẹ̀ sí máa ríran díẹ̀díẹ̀, but not like before.
Tẹ́lẹ̀.
So ìgbà tá a dé eye clinic, doctor yẹn ní, ah, àwọn máa ṣe, there is this thing tán lá, oh yes, tán láwọn máa dilate ojú mi, báwọn máa ṣe dilation fún mi, pé ìyẹn ló máa jẹ́ káwọn rí back door or something. Wọ́n wá ní pé tó wáyé pé mo drive wá lọ́jọ́ yẹn, mi ní lè lọlé, pé because màá máa rí kurukuru, but it's just an hour. Pé after that one hour, ó máa ṣe. So wọ́n ṣáà ṣe dilate fún mi lọ́jọ́ yẹn, but dilation yẹn, ẹ̀ẹ̀mejì ni doctor yẹn ṣe fún mi. Wọ́n kọ́ ṣe, wọ́n láwọn ò rí door yẹn, wọ́n tún tún ṣe. So ọjọ́ yẹn mo rí pé mi ò ríran dáadáa lóòótọ́, mo rí bí cloudish. But ìgbà tí mo padà délé, mo expect pé ó yẹ kí Kó ti clear, kò clear.
ó ti clear.
Ah, mo bá tún padà lọ sí FMC again pé mi ò ríran dáadáa náà yet. Doctor yẹn ní káwọn tún tún dilate. Ah, mo ní, "No sir, ẹ ní lè ṣe dilation yẹn sir, because mi ò, nǹkan tí ẹ kọ́kọ́ ṣe mi ò tí ì rí clearly." Wọ́n bá tún bẹ̀rẹ̀, a bá tún bẹ̀rẹ̀ sí máa náwó sórí ojú. Ẹ lọ ṣe test A, lọ ṣe test B, wọ́n ṣe sugar level, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n ní okay, pé bóyá dilation yẹn ni. Torí èmi ṣáà ń tẹnu mọ́ pé dilation tí Ọlọ́run dáríjì mi fà, mo tiẹ̀ ti fẹ́ kó bá doctor ẹni lẹ́ni. Because I was like, dilation tó ń ṣe, nǹkan tó ní màá máa rí nígbà yẹn náà mò ń rí wípé it was the process of ẹ̀jẹ̀ tó wà nínú brain mi yẹn, wípé ó ti destroy àwọn tissue tó yẹ kó pass ẹ̀jẹ̀ sí ojú. That was what the doctor told me then. Mo wá wò pé, ah, kí ni mo fẹ́? In fact, doctor tó ti attend sí mi níjọ́ yẹn, wọ́n ti ẹ̀ bà mood mi jẹ́. Because my dad was there. Wọ́n sọ fún daddy mi pé, "Ah, this woman is partially blind." Hey, daddy mi kọ́kọ́ sunkún pé kí ló dé? Nǹkan tí ọmọ yìí experience with her age ó ti pọ̀ jù. Kí ló tún mú blindness wá? Kí ló ṣẹlẹ̀? Èmi náà ṣá bẹ̀rẹ̀ sí máa sunkún pé partially blind as how? Kí ló dé? Doctor yẹn ṣáà ní kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí i. Pé kí ṣá lọ máa jẹ fruit, kí lọ máa ṣe kíní kan, kí n dẹ̀ máa ronú, pé then ìrònú náà ó tún máa fà á, pé bóyá ìrònú tí mo ti rò sẹ́yìn, ẹkún gbogbo ẹ̀ ló fà á. Mo ṣáà lọ okay. Mo ṣáà ṣe padà sílé nìyẹn. Mo dẹ̀ ṣe wá sún fún physio yẹn. Later, Ọlọ́run ṣáà bẹ̀rẹ̀ sí ní máa gbògo, mo bẹ̀rẹ̀ sí máa gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀ because ìgbà yẹn mo ti ẹ̀ ní kẹ̀kẹ́ tí mo fi ń rìn. Ọlọ́run ṣáà bá mi ṣe, mo bẹ̀rẹ̀ sí máa gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀ tí mo fi padà sí Abẹ́òkúta.
But ìgbà yẹn tí mo ṣàwárí pé ọkọ mi ò wá, ọ̀tọ̀ ni èmi àtọkọ mi tún bẹ̀rẹ̀ another one. A jà o, bó ṣà ní ẹ má wá lé ìgbà tó ti ẹ̀ gbọ́ pé wọ́n ní mi ò ríran dáadáa. Ó ní hà, kí má ì tí wá lé báyìí o, kí n sì ní sùúrù náà. Ah, and it was over a year tí mo ti lò lábẹ́òkúta tí mo ti fa àwọn ọmọ mi sílẹ̀. Báwo mo ṣe fẹ́ ṣe? But later.
Àwọn ọmọ wà pẹ̀lú wọn?
Yes, ó wà pẹ̀lú wọn because ìgbà yẹn ẹ mọ̀ pé àwọn ọmọ máa lọ sí school.
Wọn ò dẹ̀ wá sí hospital mọ́?
Wọn ò wá sí hospital. Wọn ò wá sí hospital. Though ìgbà tí mo wà lábẹ́òkúta, he came like three or four times. Lẹ́yìn ìgbà yẹn wọ́n wá mọ́. Tí mo bá pè wọ́n, wọ́n láwọn tọ́jú àwọn ọmọ nílé. And which is, ṣé mo, àwọn ọmọ máa lọ sí school lóòótọ́. Wọ́n ṣà dúró ti àwọn ọmọ. So ìgbà tí ó ṣà wá yá, wọ́n ṣà padà wá, wọ́n wá mú mi lọ sí Abẹ́òkúta. That was ìgbà yẹn mo ti ń lè gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀. But sight yẹn ó ti rí bó ṣe fẹ́ rí. But àwọn doctor wa sọ fún mi pé kí n máa jẹ fruit, kí n dẹ̀ má máa ronú. Mo ṣà fi padà sílé. So later ìgbà tí mo tún wá padà sílé, everything was fine, but ṣé mo, ọkùnrin náà tí ò níṣẹ́ lọ́wọ́ náà, ìjà náà á tún máa wáyé náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. So tí ó bá tún ti bẹ̀rẹ̀, màá ṣà máa pé ìwọ ọmọkùnrin tó dẹ̀ mọ́ health mi, tó mọ̀ pé mi gbọdọ̀ ronú, mi gbọdọ̀ sunkún. So tó bá ṣà ti bẹ̀rẹ̀, èmi á tún máa sunkún. Tí kan kékeré, màá tún máa ronú pé ìwọ Ọlọ́run, tí bá máa pray, màá máa sunkún. Ọlọ́run bá mi pèsè iṣẹ́ fọ́kọ mi, Ọlọ́run bá mi ṣe báyìí, kó tí ẹ má máa bínú sí mi because kò kín ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. So mo ṣà bẹ̀rẹ̀ sí máa ṣe gbogbo yẹn. But later mo tún wá rí pé kàkà kí, okay, wọ́n ní kí n máa jẹ fruit, wọ́n place mi lórí òògùn kankan lẹ́yìn BP, òògùn BP yẹn mo ṣà ń lò. So kàkà kí vision yẹn kó máa Better, ó tún wá ń pọ̀ sí.
better.
Vision yẹn kàn dim, ó ń dim. Like now I can see, but it's very, ó funfun gan, gan. So ó kàn dim, ó ń dim. Ó dẹ̀ ìgbà tí mo dé Abẹ́òkúta, mo, Ìbàdàn, mi ò tún dúró. Mo ti lọ sí oríṣiríṣi hospital. Mo ti lọ sí Ẹlẹ́ta, mo ti lọ sí FMC, sorry, UCH. Presently now, mo ń lo UCH because UCH ní file mi wà fún the kidney stuff and the sight. So mo ń lọ sí UCH, mo ti lọ sí Vision House. But the last one tí mo wá lọ sí UCH, nǹkan tí doctor yẹn sọ fún mi ni pé kí n lọ tún MRI scan yà, pé káwọn tún fi wo state tí ojú yẹn wà, then brain yẹn, káwọn fi mọ̀ pé, but wọ́n ní ṣé mo ṣì máa ń feel orí fífọ́? Yes, orí ṣì máa ń fọ́ mi. Most especially tí ojú yẹn bá bẹ̀rẹ̀ sí máa ro mí báyìí, á máa ro mí wọnú brain mi. So mo ṣáà ni mo ti gbọ́ pé màá lọ, but mi wà financial buoyant láti ya MRI scan. And abdominal, this my kidney issue. Nǹkan tí doctor sọ fún mi nígbà yẹn ni pé cyst yẹn, it is multiple cyst ni, kò ṣe cyst ẹyọ kan nínú both kidneys. So doctor yẹn wá ní kí n máa watch intake mi, nǹkan tí màá máa jẹ. Then kí n má ní any infection so that kò ní wọlé sínú kidney yẹn. But ẹnu ọjọ́ mẹ́ta yìí mo feel pain, serious pain, like níbi ìsàlẹ̀ inú mi, a máa kan mí gan. Mi ò lè lọ ya scan because mi wà mi tí ẹ, mi ní nǹkan kan. Mi ní nǹkan kan àfi àánú Ọlọ́run. In fact, recently yìí ni mo kó àwọn ọmọ mi kúrò ní private school àti mo rí pé apá mi ti pin ni mo ṣẹ̀ṣẹ̀ lọ enroll wọn sí government school. I think it was 3 weeks ago na enroll wọn sí government school. Kò sí nǹkan kan. Tóun tí pé kò sí nǹkan yẹn, fúnra ra mi, mo ti dára mi gan lókòwò lẹ́nu ìgbà tí mo dé Abẹ́òkúta padà pé torí mi like kí n má ṣiṣẹ́, mi like nǹkan jókòó, being idle, mi like ẹ̀. So fúnra mi gan tún ti dára mi lókòwò pé okay, kí ni mo lè máa tà? Ibo kò bá tiẹ̀ jẹ́ inú ilé. But ṣé mọ̀ nǹkan tí à ń tà, òun náà là ń jẹ. Ṣé you understand? So ká kí n tó sọ pé okay mo ta nǹkan báyìí gan, a ti jẹ ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ láti fi àwọn ọmọ everything. So ó ti sú mi. Every day ni mo fi ń ronú. Marriage mi náà is not working out. It's not working out at all.
Where is your husband?
My husband is presently now, ó wà ní Ìbàdàn. Ìbàdàn la a jọ ń gbé ni. But in fact, mo wà yìí, mo fẹ́ divorce wọn. Ó ti sú mi. There are some things tó jẹ́ pé mi ò lè máa sọ lórí afẹ́fẹ́. Ó ti sú mi. Ó ti sú mi.
Kí ni àwọn sọ? What is his take? Ṣáwọn fẹ́ fi yín lẹ̀?
Take wọn, àwọn náà máa sọ pé tó bá fẹ́ lọ, kó máa lọ. But mo mọ̀ pé kò dénú wọn. And èmi náà kò ṣe pé kò, ó wù mí láti lọ.
But nítorí àwọn ọmọ mi, I don't want to leave my children. I don't. Because gbogbo nǹkan tí mo ṣe náà, iṣẹ́ ṣe gbogbo ẹ̀ torí àwọn ọmọ mi ni. In fact, ìgbà tí incident ẹ ṣẹlẹ̀, tí daddy mi padà gbọ́ pé, ah, òun ló fún ẹ lóṣẹ lórí, àwọn ẹ̀gbọ́n mi ní ẹ kí n kúrò ńbẹ̀. Báwo mo ṣe fẹ́ kúrò ńbẹ̀? Mi lè fi àwọn ọmọ mi sílẹ̀. Tí n bá tiẹ̀ máa kúrò, okay, iṣẹ́ wo ni mo fẹ́ máa ṣe? Let's assume pé okay, mo tiẹ̀ kúrò ńbẹ̀, mo lọ dá wà nísìn. Ojú rẹ̀ kò ríran dáadáa. Ta ló fẹ́ dúró tì mí pẹ̀lú àwọn ọmọ mi? Báwo mo ṣe fẹ́ take care àwọn ọmọ? So gbogbo nǹkan yẹn kàn máa ń.
Ẹ calm down, ẹ má sunkún. Please don't cry, please. Okay, please. Oh, what do you want to do now?
Àkọ́kọ́, medical mi, I think health mi is not like before. Mi mọ status kidney mi presently by. Then mo fẹ́ kí Ọlọ́run kó ṣàánú mi, kí ọmọ Nàìjíríà ṣàánú. Mo fẹ́ ríran padà. Tí mo bá ríran, màá ní mo fẹ́ ṣiṣẹ́, màá lè take care àwọn ọmọ mi. Èmi fúnra mi, màá lè, mi ń ṣàgbàlagbà, ọmọ kékeré ni mí. But ìrònú ló sọ mí di bí mo ṣe dàgbà yìí. So I want to live happy again. I want to be happy again. Health mi is not stable at all. Mi tiẹ̀ like mi irú pains tí mò ń feel nínú nísìí kó ṣe gbogbo nǹkan. Àwọn ọmọ mi ló máa understand mi pé something is wrong with our mommy. Most times àwọn ọmọ mi máa wá bá mi, "Mommy, don't cry, mommy, don't." Ìdàyé àná, I was indoor. Okay, for example, ilé wa ní sókè, àwa la kọ́lé yẹn. Tí everybody bá ti jáde, ẹ mọ̀ ọkọ mi bí ó ṣe ṣiṣẹ́ lọ́wọ́ ẹ, ó máa fẹ́ jáde pé kóun ṣà jáde, anything lè wá pé kíni kóun ṣà. So tó everybody bá ti jáde, á kù èmi nìkan nínú ilé. Nobody to talk to, nothing to do. Lẹ́yìn èmi àti even my phone, mi kì í wo phone dáadáa ṣe mọ̀ torí iná yẹn náà kó tún máa affect ojú mi. So I'm tired of sitting down at home. Loneliness gan ń pa mí kú lọ. Mi ò rẹ́.
Kí lẹ fẹ́ ṣe?
Nǹkan tí mo fẹ́ ṣe ni pé àkọ́kọ́, health mi gangan ni mo fẹ́ kí, mo fẹ́ mọ status tí mo wà. I want to know the status of my kidney and my sight. I don't know what to do about my sight. I've tried a lot.
That's just doing a test, right?
Yes, a test.
An abdominal scan.
Scan, yes.
Okay.
And if tí mo bá lè, if that water in the kidney can be drained up, tó bá ṣe drain, because doctor kan sọ fún mi lára àwọn eye doctor mi pé, "Madam, ní àwọn ọmọ kan táwọn lè ṣe nípa ojú yín, pé ojú yín gangan gangan, kò sí nǹkan kan tó ṣe ojú yín."
It's the brain.
Is the brain. So one, tí n bá mọ̀ nǹkan tí àti okay.
Ṣé ṣe ní láti ṣe borehole drain yẹn ni?
Yes, I don't know bóyá mo ṣì ní, because doctor sọ fún mi pé kò sí ẹ̀jẹ̀ mọ́ níbẹ̀, ó ti drain. Ṣé mọ̀ pé ẹ̀jẹ̀ tó dẹ̀ ti drain yẹn, no need of that borehole surgery again. But kí ni nǹkan tó wá fa ẹ̀hẹ́n, tó fà á tí vision yẹn fi rí báyìí ni mo fẹ́ mọ̀.
Kí ló wá Okay. We have a lot of medical personnel watching Talk to Me. We'll need help concerning this. At least let's know exactly what the problem is. She might have to go back to UCH for some tests, at least to be able to know, to be sure of what's wrong with her, the next step to take, what and what next to do. But before then, Mrs. Bankole.
Yes, ma'am.
What have you learned from your story?
Ah, I've learned a lot. Firstly, I learned that obìnrin ó gbọ́dọ̀, àkọ́kọ́ náà, kíyàn wà prayerful, because ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, àdúrà ní ṣá, àánú ni mo rí gbà, torí nǹkan tí mo là kọjá pọ̀ gan. So then tí èèyàn bá ti wà prayerful, ṣe mọ̀ pé ó máa block àwọn ààyè nǹkan kan, both spiritual attack or anything, tí èèyàn bá ti wà prayerful. Then ṣẹ̀dẹ̀ tún wá rí ẹlẹ́ẹ̀kejì, because àwọn kankan wà tí mi ò lè máa sọ.
Lórí afẹ́fẹ́ láàrin mi àti ọkọ mi, partner mi. Ṣé rí ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn obìnrin a gbọdọ̀ kó ṣe gbogbo nǹkan lèèyàn máa ń pour out fún ọkọ èèyàn. Yes. Kó ṣe gbogbo nǹkan. Be it about yourself or about nǹkan tó gbọ́. Pé okay, ah, mo dẹ̀ gbọ́ nǹkan kan báyìí, bóyá kíní yẹn fẹ́ pa ọkọ ẹ lára. Ṣé rí àwọn ọkùnrin, kò ṣe gbogbo wọn ni wọ́n ní, how will I put it? Wọn ẹlòmíì ò ní ọkàn àbí Láti gbé nǹkan sílẹ̀.
láti gbé nǹkan sílẹ̀.
Tó bá sọ A fún, á sọ fún ẹ pé, okay, for example, present condition ọkọ mi nísìn, gbogbo nǹkan tó wà ní mentality ẹ̀ ni pé èmi ni mò ń ṣe. I'm talking of spiritual aspects now.
How?
Because ó believe pé, okay, ní time kan, ìgbà tó fi kọ́kọ́ dá wọn dúró yẹn, ọkọ mi jẹ́ èèyàn kan tó yẹ pé me, him and my children àti àwọn family ẹ̀ nìkan ni. Ó jẹ́ nǹkan tó yẹ pé kò like, kò tiẹ̀ fẹ́ kí n lọ́rẹ̀ẹ́, not to talk, èmi náà ò dẹ̀ lọ́rẹ̀ẹ́ náà because kò mọ́ mi lára. So kò fẹ́ kí n lọ́rẹ̀ẹ́, not to talk of seeing my own family. So ìgbà tèmi náà ti wá mọ̀ bẹ́ẹ̀ yẹn, ó ní time kan tí mo wá ń try láti bá wọn fà pé, ah, báwo, okay, mo bí last baby mi ni. Daddy mi wá ní àwọn ń bọ̀ láti Kaduna o. Ìgbà yẹn dẹ̀ bọ́ sígbà tá kó lọ site wa. Àwọn fẹ́ wá kí yín sílé o àti ọmọ tó bí o, káwọn kí wọn. Ọkọ mi ní, ah, òun ò ráyè, òun lọ sí Saturday banking, pé èmi náà fẹ́ wá kí. Mo ní, "Why will you say that?" Bàbá tó ń bọ̀ láti odidi north. So mi take it easy fún lọ́jọ́ yẹn. Bó ṣe dé, ìgbà yẹn wọ́n tẹ̀ tí sack ẹ̀, bó ṣe dé, ó ní, "À, ẹ, ò kí ń gbọ́ràn." Òun sọ pé kíní kò bẹ̀rẹ̀ sí máa bóun fà láàárọ̀. Mo ní mi ì bá yín jà sà. But for statement ẹ sọ pé èmi náà fẹ́ wá kí, kò ń ṣe ẹ̀yin, kò yẹ kí ẹ lè utter statement yẹn. Lọ́kọ mi bá ní wàhálà tí ẹ ti pọ̀ jù, bóun tẹ ṣe wà yìí gan, òun máa fẹ́ ìyàwó kejì. Mo ní olówó ló lówó ẹ̀. There is even one Yorùbá language kan tí mo lò fún. Tèmi kọ́ sọ pé, ah, ẹ̀yin lẹ lówó yín, tí a bá fẹ́ fẹ́ ìyàwó, you are free. Kí ni ó fẹ́ fẹ́ ìyàwó ní ṣe pẹ̀lú nǹkan tí à ń sọ? Ma, it was after 2 or 3 weeks ni wọ́n sack ẹ̀. So he now believe pé ọ̀rọ̀ tí mo sọ yẹn ni wọ́n sack ní.
Adage wo lẹ lò?
Sir?
Adage wo lẹ lò?
Mo sọ pé olóko ló lóko ẹ̀ tó lọ́lọ́run. That is, how will I put it? Pé ìwọ ló ní bùkátà ẹ̀, mi ní bẹ́ẹ̀ gbọ́, mo fẹ́ fẹ́yàwó. Mi ò ní anything lọ́kàn sí ọkọ mi at all. Because there is a time gan tó yẹ pé àwọn ìgbà tó wà ní bank kan, àwọn kan forge signature ẹ̀, wọ́n fi gba almost be three point kìíní kan million jáde. Tọ́rọ̀ yẹn fẹ́ di wàhálà. Àwọn ẹ̀gbọ́n mi ni mo sáré sunkún lọ bá pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kọ́kọ́ mi rógun ẹjọ́, ẹ má jẹ́ kó rí wàhálà, kí la lè ṣe? So it was one of my brother, ẹ mọ̀ pé mo sọ pé àwọn ẹ̀gbọ́n mi Christian ni wọ́n. Àwọn náà mú mi lọ sọ́dọ̀ pastor wọn wípé kí ni nǹkan tá lè ṣe sórí ọ̀rọ̀ ọkọ àbúrò mi. Pastor yẹn ní ká má worry, ká pray. We should pray very well. Mo dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà despite fact pé Muslim ni mí. Mo pray, gbogbo nǹkan tó ní kí n ṣe, mo gbàwẹ̀, ẹ ṣe lé, ẹ ṣe lé, gbogbo ẹ̀ ni mo ṣe kí Ọlọ́run tó wá fi ojú àwọn ènìyàn hàn. So ọkọ mi wá believe ìgbà tí mo sọ̀rọ̀ yẹn pé, ẹ ṣebí kò pẹ́ tó sọ̀rọ̀ yẹn ni wọ́n sack mi, so ìwọ ló ń ṣe mí. And mo dẹ̀ máa ń sọ fún un, gbogbo nǹkan tí èèyàn bá ṣe láyè, èèyàn máa kẹ́sùn ẹ̀. Kò ṣe ọ̀rọ̀ àní-àní. Mo ti bímọ fún ẹ. Kí ni mo fẹ́ gain nínú kí n ṣe ẹ́? Kò sẹ́ni gbogbo èèyàn nílé ayé nísìnyí báyìí ní Nigeria of today ló mọ̀ pé tó bá serve bank débì kan, tó bá yá wọ́n máa sack ẹ̀. Kí ló dé tí wo ò gbé ìmọ̀ni ẹ lórí wípé Ọlọ́run ló mú wá? And mo dẹ̀ máa ń sọ nǹkan kan fún ọkọ mi pé mi kì í ṣàjẹ́ o, mo kì í ṣoṣo o. Ṣùgbọ́n agbára tí Ọlọ́run fún àwa obìnrin ó pọ̀ gan. Tí àwọn obìnrin bá, tá bá wo ọkọ wa ṣoṣo, tá bá sọ pé Ọlọ́run, ọkọ mi ń jáde léni, bá mi ṣe nǹkan báyìí fún. Ọlọ́run sọ fún wa ní àṣẹ yẹn tó yẹ pé Ọlọ́run máa ṣàánú ọkọ wa yẹn nípa àṣẹ tí ó wà lára wa. Mo máa sọ fún ọkọ mi pé máa múnú mi dùn. Tó bá ti múnú mi dùn, in fact, kó jẹ́ pé pure water lásán ló fẹ́ máa tà, wàá máa rí àánú gbà. Bọ́ ọkùnrin tó jẹ́ pé wàá máa molest ìyàwó ẹ̀, o kò kí ń nà mí o, kò nà mí rí not until ọjọ́ yẹn tó kọ̀ fún mi lẹ́sẹ̀. But inú ilé àní sọ̀rọ̀. Ìgbà tó yá mo wò pé àbí torí kò sí ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, èmi àti ẹ̀, cat and rat ni wá. Kò sí àgbọ́yé kankan.
Ẹbí ti dá sí, ara ti dá sí. In fact, àwọn ọ̀rẹ́ mi gan sọ pé ìwọ ló mọ nǹkan tó ṣì ń dúró ṣe ń bẹ̀. Àwọn ọmọ mi ni. Torí mo jẹ́ ìyà. Ìgbà tí mo mọ̀ pé ìyá dá lára, pé ìyá, ó dá kí èèyàn ní ìyá láyé was ìgbà tí mo rí admission. Tí mo need the ordinary ìró tí màá fi máa bora pé okay, mo fẹ́ sùn lálẹ́, mo fẹ́ bora, mi rẹ́ni fún mi ní ìró. That was when mo mọ̀ pé, ah, ìyá máa dá lára o. Ìgbà yẹn ni mo lè sọ pé yes, mo miss mummy mi jù láyé mi. So ojú mi ti rí gan. Ọkọ mi náà mọ̀ pé mo pass through a lot nígbà tí mo wà, tí mi ti marry. So ìgbà tí mo marry tán, mo believe pé ó yẹ kí ẹkún mi kó ti tán. Ìgbà yẹn ni gbogbo eléyìí wá ń ṣẹlẹ̀. Ṣé rí state tí mo wà yìí, Aunty Biola, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ò pa mí. Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because ọ̀pọ̀lọpọ̀ ló ti là kọjá tó ti lọ. Ṣùgbọ́n mi ò wà happy pẹ̀lú bí mo tún ṣe wà yìí. Inú mi ò dùn rárá. Mi ò lè ṣiṣẹ́. Àwọn ọmọ mi, mi ò dá wọn mọ̀ dáadáa. Aunty Biola, oúnjẹ tí mò ń jẹ mi ò mọ̀. Mi ì rí nǹkan tí mò ń fi sẹ́nu. Bí mi dẹ̀ ṣe ríran dáadáa yìí, mò ń gbìyànjú nínú ilé, mo máa dáná. Iná tó yẹ pé èmi ni mo máa ń sè tẹ́lẹ̀, àwọn ọmọ mi tí ń assist mi. So ìgbà míì àwọn ọmọ yẹn máa sè tí ò ní tẹ́ mi lọ́rùn, màá jẹ́ bẹ́ẹ̀ náà ni. Nǹkan tí mò ń jẹ mi mọ̀, tí kòkòrò bá wà nínú ẹ̀, mi mọ̀. Torí mi ò rí dáadáa. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ò fọ́ tán fún mi. Mo sì ń rí díẹ̀díẹ̀. Kọ́lọ́run jọ̀ọ́ kó má gba ìwọ̀nba yìí tí mo fi ń rí. Kọ́lọ́run dẹ̀ là fún mi.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes, ma.
Gbogbo ibi tó kù sí, Ọlọ́run á dá sí.
Àmín.
Concerning your marriage, God will renew the wine. Agbára Ọlọ́run. There will be peace again in your home.
Amen.
Kí ni ọkọ yín read gangan, gangan, gangan?
Accounting ló ṣe.
Accounting ló ṣe.
Bẹ́ẹ̀ni, and it's very good.
Níbo lẹ lọ ń gbé, Abẹ́òkúta?
No, Ìbàdàn.
Ìbàdàn ló wà now.
Yes.
Ìbàdàn lẹ́yìn náà wà báyìí.
Bẹ́ẹ̀ni.
God will give him a better job.
Amen. Amen.
Kò easy fún ọkùnrin láti má níṣẹ́ lọ́wọ́ for a long time, kó má kanra.
Now 8 years now.
Ṣé àmúmọ́ra tóbìnrin ní gbòrògbòrò ló fi ju tọkùnrin lọ.
Bẹ́ẹ̀ni.
The only thing tẹ lè ṣe fún wọn náà ni kẹ́ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, kẹ́ máa support wọn. Unfortunately, ẹ̀yin náà health wise, ẹ tún balance pé wọ́n ń wò yín lásán pé ẹ need the help, àwọn ò lè ṣe. He will not be happy. Kò dẹ̀ ń ṣe gbogbo wa la mọ̀ bá ṣe máa express ara wa when we are going through stuffs.
Yes.
Do you understand? And a lot of them, ọkùnrin, Ọlọ́run dá ẹlòmíì bẹ́ẹ̀ o. Tó believe pé gbogbo nǹkan tó bá ti ṣe, nǹkan tóbìnrin ṣe ní láti wà prayerful nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá da, ìyá ni.
Bẹ́ẹ̀ni.
Tí ó bá kù díẹ̀ káàtó, ìyá ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló kù tó yẹ kẹ́ ṣe tẹ́ ẹ ti ṣe? Ṣé bẹ́yìn náà ni health yín wà ńbẹ̀, you are not balanced with work and everything, the children. But I know that God will come through for you.
Amen.
By God's grace.
Amen.
Ìrànlọ́wọ́ máa dìde fún yín, ó máa dìde fọ́kọ yín. Gbogbo ibi tó kù díẹ̀ káàtó sí yẹn, inú ilé yín máa tò, ó máa rójú, ó máa ráyè. Ẹ máa rẹ́mi fi ṣèyá àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Àlàáfíà tó pé Ọlọ́run máa bá wa fún yín. This sight, you will see well, you will see clearly.
Amen.
God will restore you and he will compensate you.
Amen.
Lágbára Ọlọ́run. So a lot of my family, my friends, my fans out there, I don't know how we are going to help Mr. and Mrs. Ogunjimi. I don't know how we are going to. The fact that she can't see clearly, her children, they are being withdrawn from private school to a government school. Not because a government school is totally bad or is bad, but you know what that means. That's not their wish, but because they don't have a choice, you know. I know a lot of you will be there to say that, no, the man is wrong. The man hit her, and because he hit her, that's why she's going through this, that's why she's going through that. I know. But to err is human, to forgive is divine. The fact that they are still together, they are still living together. He's patient enough not to have chased her out. I don't know why he didn't go to the hospital. I'm not here to judge anybody. I'm just after How their lives will be better. Even if they decide to go their separate ways later, how does she see? How will she be able to restore her vision? Her children, how do they live well, live good? Whatever way that you can come through for me to assist her again. We have done it before. We have done for countless people. Please, let's rise to help her again. Let's bring joy to this family or happiness to this family. I don't know how we are going to do it, but I know with God's help, we can do it. Madam Monsurat.
Yes, ma'am.
What do you think you could have done better?
Well, I could have been more patient that day when he was accusing me of ṣebí mo ti ní kinní kan, ó yẹ kí n ti ṣe sùúrù. Bóyá tí mo bá ṣe sùúrù lọ́jọ́ yẹn, tí bó ṣe gbá mi létí tèmi ò dúró ní dúró pé ah, bóyá eléyìí ò ní ṣẹlẹ̀ because kò nà mí rí. But torí pé ṣẹ mọ̀, nǹkan tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, ìrònú, ìbínú pé ah, bí mo ṣe ń forí ṣe, fọrùn ṣe, ọkùnrin yóò appreciate mi, ó tún ń wùwà sí mi báyìí. Bóyá tí mo bá ṣe sùúrù, bóyá irú eléyìí ò ní ṣẹlẹ̀.
All right. Women, we have to be more patient. Men, we have to be patient. And to our men out there, regardless of what it is, do not raise your hands on your woman. It's not worth it. You don't even know what will happen at the end of the day. What if she had lost her life at that time? Where would he be now? Maybe that thing could have still happened anyway, but because one way or the other, he hits her now. It's still attached to his personality or to his name. So please, whatever, there's nothing that patience would not be able to solve. Only if we would just relax, take a deep breath. And sometimes if you need to even walk away for a few minutes or a few hours and come back to it, it will get settled. I pray that this will be settled by God's grace.
Amen.
Don't worry, God will come through for you.
Amen.
By God's grace.
Amen. Thank
You will see clearly again. You will see your children.
Amen.
You will see them do well before your eyes. You will not die untimely by God's grace. And to everyone that is watching us, you will not weep over your children.
Amen.
You will not die untimely.
Amen.
You will live in good health and peace of mind.
Amen.
Whatever the situation is, whatever you are going through, God will come through for you. Always remember that God does not leave nor forsake us.
Yes, yes.
You will never be left alone by God's grace.
Amen. Amen.
Thank you for coming on the show.
Thank you very much. Thank you so much.
I know you came all the way from Ibadan.
Yes, ma'am.
This gift, please raise your hand.
Okay.
Yeah, okay.
Okay. Thank you very much.
You're welcome. So this is a cash gift for you.
Thank you so much. Thank you very much, ma'am.
And then this also is for.
Okay. Thank you. Thank you very much. Thank you so much. I really appreciate. Thank you very much. All thanks to Talk to B.
Yeah.
All thanks to the crew and crew of Talk to B. All thanks to you, ma. Thank you for being patient. Thank you so much. Ẹ rántí pé ó ti pẹ́ tí mo ṣáà ti dúró pé kíní kan tẹ̀ ní òkè I should come. Thank you very much. God bless you, ma. Ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa gbà fún yín. Ẹ ní ṣàárẹ̀ o. Gbogbo àwọn òṣìṣẹ́ yín wọn ò ní kú fún yín. Ẹ̀yin náà ò ní kú lágbára Ọlọ́run. Ilé tí yín náà ò ní dàrú. Ilé yín ò ní gbóná lágbára Ọlọ́run. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé gan ma.
You're welcome. Okay, family, I would like to say a very big thank you to you all for watching. Thank you. Thank you because I know. Can we do this? Can we even put Ajia's account details now on the screen? Please call it out for us already. Okay, let's put it out there. We need doctor's advice. We need finances. We need help. We need jobs for the two of them. We also need money, finances for the children's school, a better school and everything. So we'll be needing money. We'll be needing help. We'll be needing prayers. Please, I need you again. Okay?
Please call your account details. Let's have it on the screen.
All right,
People are still going to call me to get it from me. The only thing you will do for me, I've seen a lot of people come on this show and then we'll take money for them and they start hiding.
All right.
They do at some point they won't want me to know again. I don't need any money from you.
I know.
Ask whoever has come on this show before. I've never taken a dime, a thousand naira from anybody before.
I know. I know. I know.
So if I'm asking you how much you have now, send the screenshot to me.
You.
It's just for me to help you monitor the money.
I understand.
I've collected millions of naira for people, and after few months, I don't even like what they are looking like because they didn't allow me to help them plan.
I know.
Because they will not tell me. And people say, "Hey, take the money yourself." Say, I don't want to be involved in anybody's money controversies. I'm fine. At least you know how much you are getting, and you know that nobody is sharing the money with you.
You, yes.
I'm fine. People say, "Oh, have a foundation, have this." I'm still going to have a foundation, but it will not have anything to do with this. I don't want to keep anybody's money. So if I'm asking you how much are you making, it's not because I need anything from it, but it's because I want to be transparent with even the people that are giving us the money.
Money.
So they know we have gotten this and we have been able to do this, we have been able to do that. Some people, after they start getting, when they are first getting, they say, "Hey, I have 500,000, I have 600." After a while, I won't hear anything again. Send screenshots. They won't send it. Then bank has problem. And this has the, I will be looking at all of them. Because the intention from the beginning was not to get anything from me. So either you show me or you Don't show me.
Or not.
It does not make any difference. It's all about you.
I know.
Because at the end of the day, once I leave your case and face another person, that's it. And these people will now still come back to me. "Eh, I want to pay this. I want to." Ẹ má jẹ́ n gbé yín ṣépè o. I'm just joking, but it can be quite frustrating.
Yes, it's frustrating.
So if I'm asking, it's not for me.
I know.
It's just for you.
Yes.
So we know at least what next to do, what have you gotten, what will you be able to do next. Okay, with the little that you have, what can we achieve with it?
Achieve, yes.
That is just the reason.
All right.
It's not even to poke nose into your affairs.
I understand. I know. I know.
Please, okay? But don't worry, God will make a way for us.
Amen.
Please call the account details.
All right, ma. 07 35 15 71 14.
07 35 15 71 14.
Ogunjimi Rashidat.
Ogunjimi Ogunjimi Rashidat, Access Bank.
Access Bank. O, Access Bank.
Please call the number again.
07 35 15 71 14.
07 35 15 71 14.
Ogunjimi Rashidat O, Access Bank.
Ogunjimi Rashidat O, Access Bank.
Yes,
Please, whatever you can do, it will also be on the screen, and I will make sure that whenever you want to ask for anybody, please just send a DM to Talk to Me 5000 on Instagram or on the WhatsApp number on the screen right now. Please don't call us. Even if you have a suggestion, you can just leave it as a voice note. Imagine how many calls I will have to pick in one day. Ẹ jọ̀ọ́, orí yín ò ní yí. Please help me. Just drop a message, drop it. We'll reply, we'll respond to it one after the other. Thank you, everyone. Please, let's do this again. We just want her to be happy again. Please, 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 and please, if we are not able to treat your story, we can't help everybody. We'll keep trying our best. If you are sending your story and it's not approved, it's not because we say you are lying. It's just because, one, we can't clarify it. Two, we probably have too many similar cases. Like everybody, a lot of people, oh, this one has kidney, this the other one has kidney, the other one has liver, the other one has cancer. How many? See, you guys should understand the fact that we are asking the same people for money. They also have their issues. I can't be coming and every time that I'm coming, every time they are seeing my face, is to raise funds, is to beg for money. Please help me too. Please understand me. God bless you all. Thank you all for watching. Till I come your way, same time on this same channel next week by God's grace. My name is Dr. Abiola Adebayo Akinrinde. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. I love you all, and God bless you. Bye.
Talk to B. Share your experience.